Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kọ̀wé sí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà láti lọ yáwó ní ilẹ̀ òkèèrè. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé owó epo pẹtiróòlù tuntun já wálẹ̀ ní àwọn ilé epo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà kan ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìdárò àwọn ènìyàn tí wọ́n bá ṣiṣẹ́ àti kánsẹ́lọ̀ kan èyí tí wọ́n jáde kúrò láyé. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun ní ìpínlẹ̀ Ògùn ni ó ti sọ ọ́ di mímọ̀ wípé òun yóò ṣe ohun tó dàbí ìdúróṣinṣin fún ohun tó ní ṣe pẹ̀lú bíbu ọlá fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn. Ìbẹ̀rùbojo ló ti wà ní ìlú Ọ̀gọ̀jà látàrí bí àwọn obìnrin ṣe ṣe ìwọ́de alágbára lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti béèrè fún ẹnìkan tó ṣekú pa arábìnrin kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen lẹ́yìn tí gbogbo nǹkan padà bọ̀ sípò fún un. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kọ̀wé sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti bá wa bu ọwọ́ lu ìgbésẹ̀ àti lọ yáwó tí iye rẹ̀ tó bílíọ̀nù 5 dọ́là. Nínú àròkọ kan èyí tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kọ̀wé sí àwọn láti lọ yáwó ní ilé ìfowópamọ́ kan tó wà ní ìlú Abu Dhabi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé owó yìí ni wọ́n fẹ́ fi san àwọn gbèsè kan àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọn nínú àròkọ lẹ́tà mìíràn ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún fẹ́ lọ yáwó tí iye rẹ̀ tó bílíọ̀nù 1 dọ́là láti ilé ìfowópamọ́ kan tó fìdí kalẹ̀ sí ìlú London láti ṣe ohun tó dàbí agbátẹrù àwọn àkànṣe iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé èròǹgbà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe gbogbo nǹkan tí ó fẹ́ fi owó yìí ṣe ni láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan, ètò ààbò àti àwọn nǹkan mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Akpabio ló ti wá ní kí ẹni tí ń ṣe aṣòfin Aliyu Wamako lọ wo ìwé náà yẹ̀wò gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ alága ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ owó yíyá ní ilẹ̀ òkèèrè. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ilé epo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú àdínkù bá iye owó tí wọ́n ta pẹtrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí wáyé lẹ́yìn tí iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL àti ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote mú àdínkù bá owó epo tiwọn náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn iléeṣẹ́ epo bíi Mobil, NIPCO, AP àti àwọn akẹgbẹ́ wọn tí wọ́n wà ní ìlú Àbújá ni wọ́n ti mú àdínkù bá ọ̀rọ̀ owó epo káàkiri. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé eléyìí ló wáyé lẹ́yìn wákàtí 24 tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ti já owó epo wá sílẹ̀. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ Ẹtì Friday àná ní iléeṣẹ́ Dangote kéde rẹ̀ wípé àwọn náà ti mú àdínkù bá owó epo petrol jálá kan lẹ́yìn tí wọ́n fi kún nígbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ nínú oṣù kẹta, gẹ́gẹ́ bí nǹkan ṣe jẹ́ nípasẹ̀ ìjà tó ń lọ lórílẹ̀‐èdè Iran, United States àti orílẹ̀-èdè Israel. Gómìnà ìpínlẹ̀ Kebbi, Gómìnà Nasiru Idris, ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn nípa ti ikú òjijì tó dé bá àwọn kánsílọ̀ méjì àti ẹnìkan tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tí wọ́n ti jáde kúrò láyé. Wọ́n ní àwọn olóògbé náà ní ọ̀kan lára wọn jẹ́ kánsílọ̀ tó ń ṣojú fún agbègbè tí wọ́n pè ní Wara Ward, Hadiza Sabo Wara, àti ẹnìkan tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tí ń ṣe ìrànlọ́wọ́ fún gómìnà yìí ni wọ́n jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ nígbà tí wọ́n rìnrìn àjò lọ sí ìlú Àbújá fún ètò ìpàgọ́ gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tí Abubakar Sadiq, ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ Tó jáde kúrò láyé ló jẹ́ pé mọ́tò kan èyí tí ó ń fi eré sá lọ ni ó ṣekú pa á. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi àtẹ̀jáde léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà náà àti ìgbóhùn sí afẹ́fẹ́, Alhaji Yahaya, ni ó sọ dímọ̀ pé gómìnà ti ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ikú sí àwọn ẹni wọ̀nyí gẹ́gẹ́ bí èyí tó dunni púpọ̀, tó sì jẹ́ àdánù ńlá fún mọ̀lẹ́bí náà. Gẹ́gẹ́ bó ṣe wá ṣe é ládùúrà fún ìdílé tí ọ̀rọ̀ náà kàn ní pé kí Ọlọ́run bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Ẹni tí ń ṣe alábòójútó tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Bọ̀dé Ọ̀jájúní, ni ó ti sọ dímọ̀ pé lábẹ́ ìṣèjọba rẹ̀, òun ti tẹ̀lé gbogbo àṣẹ èyí tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Túnjí Dísù, ti sọ dímọ̀ fún àwọn wípé wọ́n gbọ́dọ̀ bu ọlá fún ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ènìyàn, ààyè kò sì gbọ́dọ̀ sí fún àwọn ọlọ́pàá nípa ti ìwà tó kù díẹ̀ káàtó láwùjọ. Ọ̀jájúní ló sọ dímọ̀ pé òun kò ní fi àyè gba gbogbo irúfẹ́ àwọn ìwà kò tọ́ yìí láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, kí àwọn ọlọ́pàá sì máa bu ọlá fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn ní ìlànà òfin orílẹ̀-èdè Nàìjíríà. Alábòójútó tuntun yìí wá sọ dímọ̀ pé kí ìbáṣepọ̀ tó dánmọ́rán wà láàrin àwọn ará ìlú àti iléeṣẹ́ ọlọ́pàá, ìpè eléyìí yóò bu omi rin ètò ààbò ní ìpínlẹ̀ náà. Bákan náà ni ó ṣe ìlérí wípé ìṣèjọba rẹ̀ ni yóò ṣe dáadáa nípa ti àwọn nǹkan tó kù díẹ̀ káàtó nípa ti ọ̀rọ̀ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbáwí ni òun yóò mú lókùnkúndùn, gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe mọ̀ wípé eléyìí ló jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé òun kò ní fi ààyè gba ìwà èyí tí ó kù díẹ̀ káàtó ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àlàyé ọ̀rọ̀ rẹ̀ sí iwájú. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìbẹ̀rùbojo òun ni ó wáyé ní ìlú kan tí wọ́n pè ní Ògòjà, látàrí bí ẹgbẹ̀rún àwọn obìnrin àti ọ̀dọ́ ṣe gùnlé ìwọ́de alágbára ní àná òde yìí láti béèrè fún arákùnrin kan tó ṣekú pa arábìnrin kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn olùwọ́de yìí ni wọ́n wá láti ìlú kan tí wọ́n pè ní Mwanga àti àwọn agbègbè kan èyí tí wọ́n mẹ́nubà ni wọ́n kọrí lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní Ògòjà, tí wọ́n sì ń kọrin, tí wọ́n sì ń pariwo lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn olùwọ́de yìí ni wọ́n tẹnumọ́ ọ̀rọ̀ wípé arákùnrin kan ẹni ọdún 25 tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Ẹjọ́ ní kí wọ́n yọ̀ǹda rẹ̀ fún àwọn láti ṣe ìdájọ́ ojú ẹsẹ̀ fún látàrí bó ṣe ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀rẹ́bìnrin rẹ̀ ẹni ọdún 26, Lucy Ugo, ni ẹni yìí kọlù ní ojú ọ̀nà àti máa lọ sóko tí ó sì ṣe ikú pa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin náà ṣáájú, tí wọ́n sì ti tarí rẹ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìwà ọ̀daràn ní ìlú Calabar fún ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Wọ́n ní ìbẹ̀rùbojo látọ̀dọ̀ arábìnrin yìí ni ó ti wá dá nǹkan sílẹ̀ tí wọ́n kọlu àwọn ọlọ́pàá kó tó di wípé wọ́n fi ìbọn tajútajú lé gbogbo wọn dànù kí wọ́n tó rí ọwọ́ tó àwọn ènìyàn mẹ́rin, ṣùgbọ́n tí wọ́n padà yọ̀ǹda wọn fún àwọn olórí ìlú. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Sunday fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ló sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen lẹ́yìn tí ó la àwọn nǹkan kan kọjá nípa ìpadàbọ̀ sí ipò rẹ̀ ní orí pápá ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Victor Boniface ni wọ́n ṣiṣẹ́ abẹ fún nínú oṣù kẹrin, nínú oṣù kínní ọdún tí a wà yìí. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yóò padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen di ìparí sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé Victor Boniface ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen pẹ̀lú àdéhùn àyálò. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.